Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan. Ìyanu lorúkọ rẹ, ayérayé, ìyanu lorúkọ rẹ ń jẹ́. Ìyanu lorúkọ rẹ, bàbá mi tó ń ṣeun tẹ́nikẹ́ni ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ìyanu lorúkọ rẹ. Ọlọ́run tó rìn lórí òkun pupa, ìyanu lorúkọ rẹ. Òkú ọjọ́ 4 ó di alààyè, ìyanu lorúkọ rẹ. Mẹ́bí wọ́n ló fafẹ́fẹ́ yí ibojì kúrò lẹ́nu ọ̀nà olùgbàlà, ìyanu lorúkọ rẹ. Ìyanu lorúkọ rẹ. Àtòbàjáyé, ó fàgọ̀ lọ́mọ, ó wà láìsànsàn. Mo ní odi Jẹ́ríkò ó wó lulẹ̀, ìyanu lorúkọ rẹ. Wá ṣeṣẹ́ ìyanu rẹ nínú ayé mi lójoojúmọ́. Ọlọ́run tó lọ́kọ́rin kése, ìyanu lorúkọ tiẹ̀ o. Ìyanu lorúkọ rẹ̀ ń jẹ́, oníyanu ojoojúmọ́, oníyanu ìgbà dé ìgbà, oníyanu ọjọọjọ́, oníyanu wákàtí wákàtí, oníyanu ìṣẹ́jú ìṣẹ́jú, oníyanu wíníwíní, oníyanu tó lọ kọrin kése. Ìyanu lorúkọ rẹ̀ ń jẹ́ o, torí tá a bá tiẹ̀ ní ká mẹ́nu bà gbogbo iṣẹ́ ìyanu tó o ti ṣe, ilẹ̀ aṣú á tún mọ́, ilẹ̀ aṣú á tún mọ́. Ìgbésí ayé tiwa gan-an ìyanu ni. Òun la ṣe ń fi ọpẹ́ fún ọ, tá a ṣe ń fi ìyìn fún ọ, nítorí pé oníyanu ìgbà gbogbo náà ni orúkọ rẹ̀. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lóòrè ní lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ jẹ́ ká jọ máa kí oníyanu ìgbà gbogbo, ká jọ máa kí, ká jọ máa gbéga, ká jọ máa ṣe pẹ̀lẹ́, kí wọ́n máa tún fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá lọ́jọ́ tètè ní. Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣe ọlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Ẹ̀yin ọṣẹ tí wàá rí bá ti dé sí orí ètò ìjíròrò òwúrọ̀, ẹ ti mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ tà wáyé, a máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé. Èmi àti èkejì mi náà la sì jọ máa wá. Èkejì mi náà wà ń kalẹ̀, wà ń dìgbì.
Èmi náà wà níbí o.
Àjọ wà ń bí ni.
Tó bá ti di gbogbo sáà tá a wà yìí, tó ti jẹ́ pé ọ̀rọ̀ ìdílé la fẹ́ mú sọ, ṣe ni inú wa máa ń dùn, lára wa máa ń yá gágá.
Bẹ́ẹ̀ ni, ó máa yá gágá.
Àlọ́ wa ni wa máa
Ó tiẹ̀ jẹ́ pé ọlọ́wọ́ ẹ̀ àtìdájí la ti dé.
Láti
A ti jí dé.
Láti láti kẹ́rù, láti kẹ́rù.
Ipe lẹ́nìí Ẹ lẹ́nìí á sọ̀rọ̀ pa ìdílé. Bójú tí ń mọ́ lọ ìlọ́ọ̀dẹ ti yín. Àwa ti wà ní ilé agodo ń bí gbà ojú ò tí ì mọ̀.
Tó sì dúdú.
Tó dúdú.
Tó dúdú gidi gan ni o. Láti máa pète pèrò ohun tá a fẹ́ wá sọ rè, ohun tá a fẹ́ wá ṣe rè.
Bẹ́ẹ̀ ni, pé kí la sọ lénìí, ọ̀rọ̀ ìdílé yìí ni, ọ̀rọ̀ ìfẹ́ yìí ni, wọ́n fi ṣe wá ni.
Láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè yóò sì ṣe é ṣe, Yóò sì tòrò, ilé wa ó tòrò lọ́lá Ọlọ́run. Ẹ káàbọ̀ sórí ètò náà, àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀, àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénu náà ni ó tún kán sí orí ẹ̀rọ amóhùnmáwòrán yín lówùúrọ̀ yìí. Ti ìdílé special edition la máa ń pè, ti ìdílé special edition. Ẹ wá ké sára ilé, ẹ ké sérò ọ̀nà pé Ọlá àtayọ̀ tún ti dé. A fẹ́ máa sọ̀rọ̀ ìdílé, ọ̀rọ̀ tó máa ṣe wá láǹfààní. Bàjẹ́ ó ti ní ọkọ ni o, ti láya ni o, o ò tí ì ní ni o, àfẹ́sọ́nà ni o, ẹ ti ń palẹ̀mọ́ ni o, arúgbó ni o, mid size ni o, ẹ̀yin náà ẹ rí nǹkan mú nínú ẹ̀.
Bó tiẹ̀ tí lọ́kọ, ó ṣáà máa ní lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni.
A nílò ìmọ̀ràn ni o, a ṣe ni o, àmọ́ ní gbogbo ẹ̀ pátápátá ló wà nílẹ̀. Special edition ni, ó kárí, ó sákòrò gbogbo èèyàn tó wà ní orílẹ̀-èdè ayé. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókó, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ ìdólùkọ Ọ̀yọ́, aya wọn ló mú Èkìtì, ọmọ wọn lókè àgbẹ̀ nílé Dúdúyẹmí. Ẹ káàbọ̀ sórí ètò náà, àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ tóní yóò tún dùn gbogbo tó kàn sí láṣẹ Èdùmàrè.
Ó ṣe wọn kejì mi kó àtótónu Ọlọ́run àkókò máa bá wa sọ, àní ṣe sọ láṣẹ Ọlọ́run ọba.
Àmín Èdùmàrè, àmín ẹ̀ pọ̀.
Ká máa kí gbogbo ẹ̀yin àgbàlagbà sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀ tí sọ̀rọ̀ síwájú wa wípé Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Àmín Èdùmàrè.
Àwa náà á dẹ̀ tó yín, á tún jù yín lọ nítorí àdúrà tẹ̀ ń ṣe fún wa náà nìyẹn.
Àmín. Lágbára Ọlọ́run. Ẹ̀yin náà sì ní dúró lójú kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ̀rọ ọmọ tá a máa fi ṣíra wa létí inú lóòrọ̀ èní, òun náà ni a máa pe àkórí ẹ̀ ní obìnrin náà nílò ìkẹ́
látọwọ́ ọkùnrin.
Látọwọ́ ọkùnrin.
Àbí ìyàwó nílò ìkẹ́ látọwọ́ ọkọ ẹ̀, àbí?
Obìnrin náà Ìyàwó ní bóyá ká sọ pé ìyàwó, àwọn ìyàwó náà wọ́n nílò ìkẹ́ àti ìgẹ̀ látọ̀dọ̀ ọkọ wọn.
Pàápàá jùlọ ní àwùjọ tá a wà yìí, ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà.
Ìdí tí a fi fẹ́ fi ọ̀rọ̀ yìí ṣí wa létí náà ni pé etí wa kún nínú ilé agodo wa ń bí. Wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà ní bóyá torí àṣà àti kíní wa ni.
Ìgbàgbọ́ wa lórí lórí ẹ̀yà, lórí ọkùnrin, lórí obìnrin.
culture wa, belief wa, Ó dà pé wọ́n ti fún àwọn ọkùnrin ní edge. Wọ́n ti rò pé òkè Ó gbé sókè ju tobìnrin lọ.
Ẹ gbọ́dọ̀ máa bu ọlá fún ọkọ. ọkọ nìkan.
Àmọ́ wọ́n sọ pé ọkọ náà ló lówó orí aya.
Bíbélì náà dẹ̀ sọ.
Lóòótọ́.
Ó ní kí aya kí ó bu ọlá fún ọkọ ẹ̀.
Ó bu ọlá Ṣùgbọ́n ó wá tún kí n lẹ́yìn náà wípé kí ọkùnrin náà kó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ni, kó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
Ìfẹ́ tó ní kó ní ẹ̀, in fact, ó fẹ́ẹ̀ pọ̀ ju bu ọlá gan lọ.
yóò pé kó bọlá fún lọ́gọ́lá Àwa gọ́gọ́ la nílò ìfẹ́.
Àwa la nílò, obìnrin nílò ìkẹ́, a nílò ìgẹ̀, a nílò ìfẹ́.
The opposite side wa ni ní ilẹ̀ adúláwọ̀ tí wá ń bí báyìí.
Ló wá bọ́ sí. Nítorí pé pẹ̀lú àwọn research tí a ṣe àti àwọn ìrírí tá a ti rí, ká pé ọkùnrin jáde lọ́sìn, wọn pẹ́ kó tó wọlé, kò sí bí ọkùnrin náà ṣe dàgbà tó.
Bẹ́ẹ̀ni, àbí bó ṣe kéré tó gan.
Tàbí kó ṣe kéré tó, ó fẹ́ kí obìnrin bẹ̀rẹ̀ sí ní ṣèkẹ́ òun, kó ṣègẹ̀ òun. Àhọ́ ní ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀, ṣe máa lọ wọ balùwẹ̀, ṣe máa ṣanra, Oúnjẹ yín ti wà lórí tábìlì, ẹ wá jẹun, ẹ ṣe gbá, àbí ká kọ́kọ́ fún yín ní eléyìí.
Ah, ẹ káàbọ̀. Báwo ni rìn? Ṣára òró yín, ṣe máa ṣanra, oúnjẹ yín ti wà ńlẹ̀. Kán bá wọn tú táyì, kán bá wọn bọ́ bàtà.
Kẹ́ kọ́kọ́ bọ́ bàtà, kán ṣe yín bíi Baby.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọkùnrin tí ò fẹ́.
Pátápátá.
Ìṣàgbàlagbà o, ìṣe wòlíì o, ìṣe àfá o.
Arúgbó gan. Ọkùnrin tí ò ṣe yín mọ́ nínú ẹ̀ lé lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kò sí bí obìnrin ṣe jáde lọ, yálà ó ṣiṣẹ́ lọ o, yálà ó ṣeré lọ o,
A lọ sọ́dọ̀ àwọn ẹbí o,
yálà ó ṣàjáde lọ.
Kódà èyí tó fọ́ nísìmí jù, kó lọ sọ́dọ̀ àwọn ẹbí ọkọ gan, kó jẹ́ pé bẹ́ẹ̀ ló lọ, ló pẹ́ ló ti dé.
Ló ti kó ṣáà ti jáde lọ, tó bá fi dé, ó tètè dé o, ó pẹ́ dé o, kò lè rí kẹ̀. Àfi ṣé o mọ̀ pé máa jẹun, bó ló ti ń bọ̀, tàbí tó bá ti ní ẹ kúlé, ẹ káàbọ̀.
Ìyẹn da, ọlá. Ìyẹn da.
Ẹ kúlé, ẹ káàbọ̀ dà. Bọ̀ ọkùnrin kan ò ní fẹ́ kọ́ kí òun pé kíyàwó ẹ̀ ní kó dé kó ní ẹ kúlé, kíyàwó ẹ̀ ní ẹ káàbọ̀. Wọn ò fẹ́.
Àló dáa Àló dáa tó bá tiẹ̀ sì wọlé, tó bá kájú sókè tí wọn ò tilẹ̀kùn mọ́ wọn mọ́ta.
Ọkùnrin ò fẹ́.
Àbó mọ̀ ni.
Ah ah, mo mọ̀ dáadáa.
Ó ní wọnú ilé ilé ni wọ́n tilẹ̀kùn pa ni, wọ́n á lọ máa bẹ̀bẹ̀, wọ́n á lọ máa pe daddy Ṣadé, daddy Tọ́lá, ẹ jọ̀ọ́ bá ń bọ̀rẹ̀ yín sọ̀rọ̀.
Ẹ bá wa bẹ̀ wọ́n.
Ẹ jọ̀ọ́ bá ń bá àbúrò yín sọ̀rọ̀.
Ó tún ti dé o.
Tilẹ̀kùn mọ́ mi lọ́ta. School àwọn ọmọ ni mo Ó dọ̀kú dẹ̀ pọ̀ lójú ọ̀nà.
Mo ti ń bọ̀. Tàbí kó tiẹ̀ sọ pé mo sáré lọ deliver iṣẹ́ kan ni.
Iṣẹ́ kan ni, traffic dẹ̀ mú mi sọ́nà. Ẹ kò ó ṣóúnjẹ sílẹ̀ ni mo ṣóúnjẹ, mo tiẹ̀ ti ra nǹkan ọbẹ̀ kí n kàn sáré deliver kinní yẹn, kí má disappoint client mi, kí n dé, kí n mú ìdẹ̀mọ̀ kan máa tètè dé báyìí.
Wọ́n ní. tètè dé Lénìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé reverse is the case ní lọ́dọ̀ mi. Ọ̀rọ̀ sí títa sọ lẹ́nu ni pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Bí ẹ̀yin ọkùnrin ṣe nílò ìkẹ́, tí ẹ nílò ìgẹ̀, Bóyá tẹ́ ẹ bá jáde lọ, tẹ́ ẹ bá dé, kẹ́ ẹ máa rántí pé ẹ̀jẹ̀ ló ràn nínú veins obìnrin náà. Ẹ má jẹ́ ká sọ pé torí pé wọ́n jẹ́ ìyàwó.
Ìyàwó. Ọlá ìyẹn tiẹ̀ tún wá da lápá ibẹ̀ yẹn.
Àwọn náà nílò ìkẹ́.
Bẹ́ẹ̀ ni, apá ibi tó jẹ́ pé
Wọ́n nílò pẹ̀lẹ́, my dear, káàbọ̀, ṣé wà okay, báwo ni iṣẹ́ lè ní?
apá Ẹ̀ ahẹ́, ṣe apá wọn jáde lọ, wọ́n dé nìyẹn. Apá tó bá yẹ pé a ní misunderstanding, tó jẹ́ pé ẹ ṣá obìnrin ṣá lẹ ṣàfẹ́ jẹ́ kó máa bẹ̀bẹ̀ ní gbogbo ìgbà. Ó jẹ̀bi o, kò jẹ̀bi o, ẹ̀yin ẹ lè wà at fault kẹ́ ẹ pamper ìyàwó yín pé àmà ìdí àyẹn náà ti tó jẹ́ àgbàgbé ẹ̀. Ṣó mọ̀ ó get nǹkan tí mo sọ?
Another topic tún nìyẹn for another day, nítorí pé ọ̀rọ̀ misunderstanding, bá ṣe ń manage misunderstanding nínú ìgbéyàwó nìyẹn. Ó dẹ̀ ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà máa ń sọ pé ọkùnrin ni mí, ego, mi ò lè bẹ̀bẹ̀ náà, mi ò lè bẹ̀bẹ̀
náà lọ lára èèyàn.
Bá a ṣe ti sọ wípé a máa mú yẹn sẹ́nu dáadáa dáadáa lórí orí ètò ìjíròrò òwúrọ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà ni wọ́n ń ké gbàjarè. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan ló wà nínú ìgbéyàwó tínú wọn ò dùn nítorí issue tó rọra mẹ́nu bà yìí, wípé kọ́kùnrin má lè sọ pé má bínú, èmi náà ti ṣẹ̀ ẹ́, má bínú. Kó jẹ́ pé o ṣẹ̀, o ṣẹ̀, ìwọ náà ló máa bẹ̀ẹ̀bẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹun, mo ti ṣe kalẹ̀.
Ẹ máa bẹ̀bẹ̀ jẹun, a máa bẹ̀bẹ̀ ṣe. Ẹ ọ apá ibi tá a ti ń sọ̀rọ̀ léni ni pé obìnrin náà nílò ìkẹ́, ó nílò ìgẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ má jẹ́ ká máa fojú pé ìyàwó mi ni, I can do and undo.
Olólùfẹ́ mi.
Ṣebí ó kò ṣiṣẹ́ lọ fún wa, ṣebí èmi ni mo ṣiṣẹ́ lọ fún wa tí gbogbo wa máa jẹ. Ẹ kò nídìí kí ìyàwó mi dé kémi bẹ̀rẹ̀ sí ní sọ pé mo ti bẹ́ẹ̀ po tíì, mo ti bẹ́ẹ̀
Mo ti ní kọ́mọ bẹ́ẹ̀ gbé warm water kaná tó máa fi wẹ̀ kárẹ́ máa nà.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ló máa lọ tó máa dé bẹ́ẹ̀, bóyá ó rọra, bóyá bí traffic ló sọ yẹn tó ṣe sọ yẹn ló rọra mu, tó dẹ̀ jẹ́ pé ọkùnrin tó fẹ́ ṣe nǹkan tá à ń sọ yìí, wọ́n ti wà lágro dáadáa, wọ́n sì tún máa kanra pé ẹ ti pẹ́ jù, ó yá bọ́ síbí.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹni tí ẹ sọ pé ó ti pẹ́ jù, tẹ̀ ń kanra júmọ́, tẹ̀ wá ní kó bọ́ síbí, kó wá sùn.
Lẹ́sẹ̀kẹsẹ̀ dẹ̀ ni o.
Ẹ jọ.
Wọ́n fẹ́ tọba dànù.
Àà, kò dáa, kò dáa, kò dáa, tí ò dáa ò dáa. Ẹni tẹ́ tí ẹ fẹ́ sọ pé kó bọ́ síbí, kó tẹ̀ jẹ́ pé ó ti pẹ́ dé. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lẹ́yìn tẹ́ jẹ́ ọkọ wa máa pẹ́ dé.
Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ jẹ́ pé inú máa máa bí àwa tá jọ́bìnrin.
Ọ̀dẹ̀ máa mú mọ́ra.
Wọ́n dẹ̀ tí ẹ̀ bí wa rí ká sọ pé ẹ pẹ́ dé àbí ẹ pẹ́ dé ni.
Wàhálà dé nìyẹn.
Àbẹ́ ẹ ti pẹ́ ni.
Wàhálà.
Àbí ká tún sọ pé ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ẹ Kí ló dé?
Ṣé wọ́n pé Ẹ máa pẹ́ díẹ̀ lé ní.
Ṣé traffic yẹn pọ̀ ni? Irú style bẹ́yẹn náà ló yẹ kẹ́yìn náà máa bá wa lò.
Bẹ́ẹ̀ ni.
Ah, my dear, kí ló tó wá pẹ́ báyìí? Ṣé traffic náà ló tó bẹ́ẹ̀? Ṣé iṣẹ́ yìí ló ti wá ń pẹ́ jù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o?
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Àbí ṣé ò ní complain fún wọn pé o ti need assistant báyìí?
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lẹ́, my dear. Ṣé oúnjẹ tó wà nínú freezer yẹn la máa jẹ lénìí? Bóyá ká gbé jáde, ká gbé kó ba lè tọ́.
Kọ́lọ́ owó fún ẹ ayédáadé. Irú àwọn ìkẹ́ ìgẹ̀ báyìí, obìnrin náà nílò ẹ̀ nínú ilé. Ẹ sì mọ̀ pé ní àyájọ́ ọjọ́ tá wà yìí, àyájọ́ tá máa sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa ni. Inú ilé wa máa kúkú dùn ní láṣẹ Ọlọ́run ọba kò ní kan. Ẹ jẹ́ á dókè lọ́hùn ká fẹsẹ̀ rájò díẹ̀. Orin wo ni ká lọ wò náà?
Á já lọ wo orin Ṣọlá Allyson.
Ó dáa, ká lọ wo orin Ṣọlá Allyson. Ó tiẹ̀ tún ní ìkan nísìnyí tó ṣẹ̀ṣẹ̀ ṣe tọkọ.
Ìfẹ́ wa dalẹ̀.
Ìfẹ́ wa dalẹ̀. Ká lọ fi ẹ̀kan nínú àwọn orin Ṣọlá Allyson, orin ìfẹ́, ká fi fi ẹsẹ̀ rájò. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ títí ní gangan. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ fún àǹfààní ẹ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, Ọlá àti Ayọ̀ náà ló wà lójú móhùnmáwòrán yín ní àyájọ́ ọjọ́ títì ní. Lélẹ̀ tó sì jẹ́ pé gbọ́rọ̀ tá a mú sẹ́nu náà ni pé à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìdílé, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, kí ni a ṣe ń rí yanjú tí ò fi ní mú òkú pẹ́ ìtúká wá, tí ò ní mú ìtúká wá, tí ò ní mú àwọn nǹkan tí ò dá wá.
Tí ò ní búrẹ́kẹ́. Gbọ́nmi sí omi ò tó, ìpínyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Lọ́sẹ̀ tó kọjá a sọ̀rọ̀ nípa àwọn ìyàwó ilé tó jẹ́ pé tí wọ́n bá ti ṣègbéyàwó tán, gbogbo nǹkan tó kù ò kàn wọ́n mọ́.
Bẹ́ẹ̀ni. Wọ́n tiẹ̀ lè gbìyànjú ọdún kan, ọdún 2 sọdún 5.
Ọwọ́ wọn ti Ọwọ́ mi, ẹ máa gbọ́, ọwọ́ mi ti bà á, ọwọ́ mi ti tẹ̀ ẹ́.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní lack gbogbo ohun tó yẹ gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí olólùfẹ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó yẹ kán ṣe gẹ́gẹ́ bí ojúṣe obìnrin nínú ilé, wọn ò ní ṣe é mọ́, wọ́n á fi lẹ̀. Àìṣe yìí ó dẹ̀ ń pa ọkọ lára. Ìyẹn la sọ lọ́sẹ̀ tó kọjá. Ibi tá a wá fẹ́ wò lọ́sẹ̀ yìí tá a sọ pé a máa wò ni pé gbogbo àìṣe yìí tó bá wá já sí pé àwọn spouse, nísìnyí ká sọ pé spouse ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, nílò láti wá lọ mú ẹnì kejì míì, bóyá ọkùnrin ni o, bóyá ó nílò láti wá lọ fẹ́ ìyàwó míì, tàbí obìnrin ni o, bóyá ó nílò láti lọ wọ́kọ míì.
Ẹ ṣe mọ̀ pé ká sì sọ pé kóbìnrin sá, àwọn obìnrin ní apá ibi báyìí a ní àmúmọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Alámúmọ́ra tọkùnrin bá ń hùwà yẹn o.
Ṣùgbọ́n àwọn ọmọ wa òde ìwòyí ìsìn, àwọn náà ti ń wọ́n ti voice out. Ẹni pé wọ́n ti voice out.
Wọ́n lè voice out, but ṣo mọ̀ pé kò ní sáré yá wọn lára pé mo fẹ́ lọ fọ́kọ mi.
Ah.
Bóyá kán.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìwòyí á sọ fún ẹ pé
Àwọn ọkùnrin ló ń sábà ń lọ ń fẹ́yàwó mi nítorí nǹkan báyẹn tó yẹ pé tóbìnrin bá ti ṣìwà wù.
Nǹkan tí mò ń wá gbìyànjú láti sọ lélẹ̀, ṣòro àwọn ọmọbìnrin kéékèèké tí àwa ń ta
òde òní àwọn àbúrò wa àbí set tàwa.
Àtàwọn set wa gan. Àwọn ọmọbìnrin kéékèèké tá a wà ń ta ń sìn, kí n sọ pé tá a wà ń ta ń sìn, wọn ò lè ní sùúrù tí àwọn ìyá wa ń níyẹn mọ́. Nígbà tí ọkùnrin ò ṣe ojúṣe, kò fún ẹ lówó oúnjẹ, kò fún ẹ ní oorun sùn, kò tọ́jú ẹ, ọ̀rọ̀ kò bá kùn gbé ni, ó tiẹ̀ tún yàlè mọ́ ẹ lára, ó dẹ̀ tún ń rí, wọn ò lè ní sùúrù mọ́ o. Pé ilé Ẹ̀hẹ́n.
Bákan náà làwọn ọkùnrin.
So òun la fi wá ń sọ wípé tó bá ti bọ́ sí pé tí wọ́n ti tó ti ṣe, tóbìnrin mi náà ti ṣe, tó yẹ pé ó forun dun ọkọ ẹ̀, bá ṣe sọ lọ́sẹ̀ tó kọjá.
Ìyẹn ó ronto.
Ẹ tí ò dáná oúnjẹ fún tó ní wà kan, kò ṣe gẹ̀ fún,
Kò fi kò ṣe kẹ́ fún, kò ọ̀nà ẹ̀, kò regard ẹ̀, kò kákùn kankan.
Kò ní wà kankan bó ti ń wò mọ́.
Kò dùn, kò ta.
Ẹ bí ọkọ kankan ò jọ́ lójú.
Kò ta sánsán rárá o.
Wọn ò ta sánsán kankan. Ó túmọ̀ sí pé irú ọkùnrin bẹ́ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀ ti sùn kan ògiri.
Bẹ́ẹ̀ni.
Tó ti wá wò pé, "Ah, kí ni mo fẹ́ ṣe ju pé kí n lọ mú
Pé ó ti ṣílẹ̀kùnlẹ̀ fólè ni.
ìyàwó mi, kí ju pé kí n fẹ́ ìyàwó mi lọ," tó bá ti bọ́ sí irú ibẹ̀. Ìbéèrè ta fẹ́ béèrè lénìí lórí ètò ni pé ẹbí ta ni? Ṣé ká sọ wípé irú ká pé ọ̀dọ̀ ọkùnrin la wà báyìí? Ṣé ká sọ wípé irú ọkùnrin bẹ́ẹ̀ tíyàwó ò ṣe o, tí ò sì ní jẹ́ káwọn tó máa ṣe ṣe, nítorí tó bá mọ̀ pé ọkọ fẹ́ fẹ́ ìyàwó mi, ó lè sọ ọ̀run délẹ̀. Ní ká ṣe ká ẹbí ta ni ká pè náà, jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ẹ́, ó ṣe ọlá. Àkọ́kọ́ náà, gbogbo nǹkan tá a bá máa ṣe láyé yìí fọ́mọlàkejì wa, ká fi gúnra wa lára wò.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ká kọ́kọ́ fàbẹ́rẹ́ gúnra wa náà.
Ká wo bó ṣe dùn yàn tó. Nígbà tó yẹ pé gbogbo nǹkan lẹ fi gbá zero. Yes ma.
Zero.
Gbogbo nǹkan lẹ fi ń gbá zero lọ́dọ̀ daddy. Ẹ̀yin ẹ ti wò pé bóyá, àbí ìránṣẹ́ Ọlọ́run ni daddy, àbí àfáà ni.
Èmi tiẹ̀ fẹ́ ká máa ká pé àṣì máa sọ̀rọ̀ lọ sí apá abẹ yẹn ní apá kejì, nítorí irú àwọn ọ̀rọ̀ báyìí náà ó tún máa ń sábà ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Àwọn àfáà, àwọn pásítọ̀.
Ibi ìránṣẹ́ Ọlọ́run yẹn, Case kan tẹ̀ wá ńlẹ̀ lórí ẹ̀. So it's just ó dàbí ọ̀rọ̀ ilé ayé. Ká má tiẹ̀ sọ pé ọ̀rọ̀ ọkọ lọ́kọláya ni. Bóyá a jọ wà lọ́fíìsì, gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe, mò ń ṣe, èmi àti ẹ lájọ wà ní level kan náà. Gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe, mò ń ṣe. Gbogbo contract tó yẹ kí n gbà wọlé, mò ń ṣe. Gbogbo iṣẹ́ ìríjú mi, mò ń ṣe. Of course mo máa gba promotion.
Àbí?
Company máa gbé nǹkan lé mi lọ́wọ́.
Àbí
So bó ṣe apply sí obìnrin tí ò mọ ọkọ ẹ̀ lò, tó fi gbogbo ẹ̀tọ́ tó fi dùn ún, Ayé máa fún un ní gift.
Ẹ tó bá dẹ̀ wá jẹ́ ìdàkejì náà ni bó ṣe sọ yìí, gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe, ò ṣe.
Bẹ́ẹ̀ ni.
O neglect, negligence of duties.
Negligence of duties ni.
Of course, wọ́n á sack ẹ.
Wọ́n á sack ẹ̀. Nígbà tí ìyàwó mi bá ti wọlé, ó ti gba sack letter.
Tí ò pẹ́.
Tó ẹ jọ ṣe bẹ́ẹ̀, obìnrin ni, obìnrin ni wọ́n náà, ọlá, obìnrin ni ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Obìnrin ni mí. Tó bá ṣe pé àǹtí, mọ́mì, ẹ̀yin náà ń wò wá nísìnyí, tó jẹ́ pé zero lẹ̀ ń gbà pẹ̀lú daddy, kò sí nǹkan kan tẹ́ fi satisfy wọn, kò sígbà tó ń ní mú ìyàwó kejì o, torí pé kí ni àwọn family wọn náà wọ́n á mú lẹ́yìn yín, gbogbo family dẹ̀ máa agree, torí wọn ò fẹ́ jẹ́ kí ìyà jẹ ọmọ wọn.
Bí wọ́n mú wá sójú yín, wọ́n á mú Irú ìyàwó yẹn gan-an fẹ́ gbà tọwọ́ tẹsẹ̀.
Tọwọ́ tẹsẹ̀, kò sí nǹkan tẹ́ máa ṣe sí, nǹkan tẹ́ kàn máa gbọ́ ni pé dáná.
Àgàgà tó bá tún wá ti lọ níwà.
Tó bá ti wá lọ ní ọmọ tó ń kọ́, tó gbẹ́kọ̀, tó dẹ̀ ń wọkọ̀, tó wáyàn, tó wáyàn tó máa kẹ́ ẹ, tí ò dàbí tiyín, tó dẹ̀ yẹ pé tọ́lọ́ wá ṣe é, tó jẹ́ pé daddy yín tẹ̀yìn ò mọ value ẹ̀, ó mọ̀ kẹ́, ó mọ̀ gẹ̀, ó mọ bó ṣe ń tọ́jú obìnrin, ó ń bù, ó níwà, gbogbo nǹkan ló ní.
Tí ò tí ò dàbí tiyín.
Wá lọ pàdé ọmọ olóríire tí wọ́n ti kẹ́, tí wọ́n ti tọ́, tí ò ní- tí ò ní gbá a mú, àbí tó bá tẹ̀ jẹ́ pé ọmọ tán ti kẹ́, tán ti kọ́ ni, tó sì jẹ́ ọmọ kékeré, ó sì lè máa pé àwọn ò fẹ́ fẹ́ married, ṣùgbọ́n tó ti jẹ́ ọmọ tán kẹ́, tó wà unfortunate, tó ti wà bí above 30, tí ò tètè rọ́kọ, lórí irú daddy, lórí irú uncle tẹ́yìn ò mọ value ẹ̀, ó máa hàn ni o.
Ó lè fi gbogbo nǹkan kẹ́ obìnrin. Tó ti dúró gbẹ́kọ̀ọ́. Tí ò tètè lọ́kọ. Eyín òkè.
Mi ò dẹ̀- Kò ń ṣe ẹ̀bi daddy.
Ẹ bá ń gbọ́ eyín òkè.
Ah, ó ti dẹ̀bi yín, torí irú àwọn ọkùnrin báyẹn, wọ́n á ti mú ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́ra, wọ́n á ti sọ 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 sọ. Ó ṣe ó mọ̀ pé àwọn obìnrin kan wà tó alágídí gidi nìkan ni wọ́n, kì í gbọ́, kì í gbà. Kò sí nǹkan tí ọkọ wọn máa sọ fún wọn tí wọ́n máa gbọ́.
Kò sí.
Ó máa dúró nídúró pé
Wọ́n ṣe máa fi kíní kan wé kíní kan náà, máa fi kíní kan wé kíní.
Bóyá torí pé bóyá Wọ́n á tún ẹ̀hẹ́n.
Wọ́n á tún rán sílé.
So nígbà tásìkò bá tó, tó bá mú ìyàwó kejì ẹ ti gba sack letter ní ìdẹ̀rù pé nǹkan kan wà tẹ̀lé ṣe sí. Tọkùnrin bá ṣì, ọkùnrin sì nífẹ̀ẹ́, ló sì ń ṣe mẹ́, ló sì ń hide, kò sí nǹkan tẹ́nibọ̀dì fẹ́ ṣe sí, gbogbo ẹbí máa gbà á.
Èyí tó jẹ́ wọ̀ ló ń bọ́ gan, bóyá wọ̀ ló ń fún lówó gan, á rọra lọ wá ṣe sẹ́yìn kọ̀rọ̀.
Kí ló ń sọ? Owó ẹ̀ gan ló fi máa bọ́ wọn.
Níbi tójú Níbi tójú ẹ ò ti ní tó.
Owó ẹ̀ ẹ jọ, ẹ fẹ́ sọ́dọ̀ kó ayé ni. Kò easy. Ọlá, àbí kí ló ní mo sọ?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ fẹ́ sọ́dọ̀ kó ayé ni, ká máa fi ṣírò ara wò, tó bá yẹ pé kẹ́yìn náà wò pé ọmọkùnrin yìí, tó bá yẹ pé ẹ̀gbọ́n mi ní ńkọ́, tó bá jẹ́ pé àbúrò mi
Ṣé wàá rí irú àwọn obìnrin bẹ́ẹ̀ bí tó sọ̀rọ̀ lọ yẹn, èèyàn ò ní lè ṣerú ẹ̀ fẹ́ gbọ̀n wọn o.
Ah, àwọn náà máa gba gidi lé, àwọn náà máa lọ bá ìyàwó yẹn pack ẹrù ẹ̀ kúrò nílé ẹ̀gbọ́n.
Bẹ́ẹ̀ ni Àwọn náà máa gba wájú, tán máa gbẹ̀yìn, tán máa ní kíni kíni kan kíni kan láéláyé èèyàn o àwọn ò dẹ̀ ṣe ojúṣe tiwọn.
Duty wọn, kí ló pè?
Negligence of duty ni.
Ọwọ́ tí wọn ló kún sí.
Ló kú sí duty wọn as a good wife, nítorí a sì máa sọ̀rọ̀ gan nípa irúfẹ́ àwọn obìnrin tó wà, irúfẹ́ ìyàwó tó wà, tí torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà, torí wọ́n máa ń sọ pé àjẹ̀bí mámọ̀ ń gbà mí, wọ́n máa ń wà o, àwọn èèyàn tó jẹ̀bi tí wọ́n mọ̀ o.
Tí ó mọ̀ pé òun jẹ̀bi.
Torí ẹ̀ wọ́n sọ pé a sì máa lọ address issue yẹn lọ́jọ́ kan. Kí ni àwọn qualities of a good wife nínú ilé? Qualities of a good wife, qualities of Qualities of a bad wife.
Ó dẹ̀ wà nínú Bíbélì o.
Ó ní mo ṣe sọ pé àjẹ̀bí mámọ̀ wà, torí obìnrin míì wọ́n á sọ pé kí ni mo á ṣe tó wrong?
Tó wrong ń bẹ̀?
Tí Tí bá sọ pé kò tí ì sóúnjẹ, mo ó rẹ́ mi Kọ́kọ́ mi náà lọ ṣe now, tàbí tí n bá sọ pé mi ò ready láti
Kí ló wà ń bẹ̀? Ó ní sùúrù now. Ó sì ti ń di lemọ́lemọ́.
Anything sexual nsìn, kọ́kọ́ mi náà kó fara mu now.
Tó dẹ̀ ti ń di lemọ́lemọ́.
Ṣé at least gbogbo ìgbà tó bá ti wù náà kọ́ lòun náà.
Kán fara mọ́ kán lọ́gi mú àbí kán di pillow mú. Ah, kán di pillow mú.
Ẹ wá sọ̀rọ̀ lọ́lẹ́ ni pé ẹ̀bi ta ni, ẹ̀bi ta ni nírú situation báyìí? A sọ̀rọ̀ àwọn obìnrin, àwọn ọkùnrin olójú kò mú ò lọ o, tó jẹ́ pé ìyàwó wọn gan heaven on earth obìnrin ni, tí wọ́n sì mọ̀ tó yẹ pé gbogbo nǹkan tó wà nínú skirt níta náà fẹ́ mú.
Aside that. Òun ló ń fẹ́ rí.
A sọ̀rọ̀ àwọn yẹn.
Èyí tá a dẹ̀ ń sọ yìí gan pàápàá, ìrírí ni, kò ń ṣe ń pé bóyá a kò ń sọ àhesọ ọ̀rọ̀.
Ẹ̀hẹ̀n, ìrírí ni wípé àwa obìnrin náà tá a bá torí lórí ètò a kì í máa ń sọ débi pé tọkùnrin bá ti lọ fẹ́ ìyàwó mi àbí nǹkan kan, àwa máa ń so yìgì, a kì í tú yìgì. Ó túmọ̀ sí pé tó fi dé irú bíbà yìí nírú èní, káwa obìnrin náà ká sán ṣòkòtò wa.
Ká sán ṣòkòtò, ká
Ká súnra kì.
Gbogbo ohun tó yẹ ká ṣe, ká ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì kàn dẹ̀ra lẹ̀ in the name of ọkọ mi ò kúkú ní bínú, ọkọ mi love mi, ọkọ mi ò worry.
Kò kí ẹ̀.
Ṣùgbọ́n tí wọ́n bá ti dẹ̀ra lẹ̀, ọkùnrin mi ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n wọ́n ń fún ní attention yẹn dáadáa níta.
Ó yá gbójú. Á wò pé tó o bá ti fún mi, mo níbi tí mo ti máa lọ gbà á.
Ọmọ ló ń kó kiri. Ọmọ bíi mẹ́ta ló ń kó kiri.
Màá lọ Màá níbi tí mo ti máa lọ
Daddy lágbájá, owó school ọmọ yìí wọ́n ti fún ẹ.
Wọ́n á ti owó aṣọ ọdún Torí wọn ò fẹ́ wàhálà ni.
Daddy lágbára wọ́n ti fún ẹ. Wọn ò fẹ́ wàhálà ẹ.
Wọ́n dẹ̀ fẹ́ máa enjoy ohun tó rọra enjoy níbi tó wà.
Ọkọ ẹ wá balẹ̀ pé ọkọ ẹ sì wà lé. Meanwhile, ọkọ ẹ ọ̀nà ẹsẹ̀ ẹ̀ ti gùn. Ó máa better kó súnra kì. Ìwọ tó lè dá sóúnjẹ gidi fọ́kọ over the weekend, kó tẹ̀ wọ́n pẹ́, jẹ́ n treat ọkọ mi, jẹ́ n ṣẹ̀fọ́ tó wà okay fún wọn, jẹ́ kí n ṣe Jẹ́ kí n ṣe bọ̀kọ̀tọ̀ fún wọn, jẹ́ kí n ṣe bó tẹ̀ jẹ́ pọ̀nmọ́ ló fẹ́ sè àtẹja, jẹ́ kó kákò.
Afabàṣà. Kó o sè yẹn. Ó tiẹ̀ tún wá dàrú pé jẹ́ kí n look nice fún bàbá ẹ̀. Ó mọ kóhun kó dé gan kó fọ́. Pé báwo lọ́mọ, at least ìyẹn gan oúnjẹ nìyẹn kán rí mi gan lásán. Oúnjẹ tó fẹ́ jẹ gan kó ti máa prepare pé yes.
Ìwọ tó fẹ́ look nice, wàá ti mọ̀ pé o ti ready láti go down low, Go down low.
Result look nice yẹn náà. Yes na. Tó bá ti rí wọ́n ti
Obìnrin tí ò ready láti go down low kò ní
Kò ní look nice. Ó ti fún wọn ní look nice gidi.
Kò ready àti look nice, wọ́n máa
Òórùn tó wà lára ẹ̀ ó ti catch wọn.
Ṣó dẹ̀ mọ̀ pé àwọn obìnrin míì wá wà tí kí n wá tún wá shock ẹ o, wọ́n máa look nice o.
Oúnjẹ.
Èmi ti rí àwọn situation yẹn rí o, tẹ́ pé wọ́n máa look nice, wọ́n máa ṣoge tán, wọ́n máa ṣe. Tọkọ bá dẹ̀ wá dalẹ̀, tọkọ bá ní àwọn ṣáà ti ń pa mí lọ́rùn látàárọ̀, gbogbo ẹ̀ ló ń yí lọ, tó ń yí bọ̀, tó ń yí lọ, wúbọ̀ wúlọ wúbọ̀ wúlọ wúbọ̀ yé yé, tí wọ́n á dẹ̀ tún sọ pé wo kò jọ mi ò ráyè tiẹ̀.
Ọlá, irú obìnrin yẹn, ó ṣeéṣe kó jẹ́ pé ó láwọn tó ń look nice fún.
Àhà, ìyẹn wá dọwọ́ Ọlọ́run.
Ó ṣeéṣe kó jẹ́ pé ó láwọn tó ó mọ̀ pé àwọn obìnrin míì tí ọkọ wọn bá wà nílé, ìrírí náà ni o, wọn ò ní look nice. Bóyá look nice tí ọkọ wọn bá lára wọn yẹn, bóyá wọ́n ti gbé jáde àbí wọ́n ti look nice lápá bòmíì.
Ẹlòmíì lè sọ pé òun fẹ́ fi Dun ara òun nínú.
dun ara òun nínú.
Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé òun fẹ́ fi dun ara òun, tàbí kó sọ pé òun punish ọkọ òun, bóyá ọkọ ẹ̀ ti ṣe ẹlẹ́ṣẹ̀ kan.
Okay now, it's okay, right on.
Ayọ̀gbénu jẹ́ adé òkè lóun náà. Tá a bá padà dé, àsìkò wa ti sáré. Ká fi ẹsẹ̀ rajó ńlé náà, ká fi ẹsẹ̀ rajó ńlé. Èmi tiẹ̀ fẹ́ràn orin yìí. Bí iná ìfẹ́ kú wọn fòyà.
Constant.
Ìfẹ́ ló mú tóni lọ́kàn lálá.
Bódó ìfẹ́ kún máa lùwẹ̀.
Máa lu ẹ̀.
Bíná ìfẹ́ ń jó mi ò fòyà.
Mi ò fòyà.
Ìfẹ́ níṣe ni lójoojó
láláì ṣàárẹ̀. Ìfẹ́ nínú ọkàn mi ó tutù bí omi àmù.
You filled my heart with your love and emotion.
Ee, mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi, mo fẹ́ rajò ìfẹ́, kò fà mí lọ́wọ́ dání,
kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ. Girl, I cannot live without you.
Olólùfẹ́, a máa ti ṣe a ti kọrin tán fúnra wa.
alábàákú Mi ò ní fi
gbá kan bọ̀ kan nínú.
Jálọ, Jálọ.
Mi ò ní fi ẹ́ sílẹ̀ mọ́ ìfẹ́ mi.
Mi ò ní gbàgbé rẹ̀,
kọ́kọ́rọ́ kún bóró sá ọ, èkùrọ́ ṣáni. Ó dá, ó yá, ká lọ wo.
A ti kọrin.
Mo ti rẹ́ni kejì mi, Constant àbí kílẹ̀ pé?
Constant, Constant.
Constant ẹ̀. Ká fi fẹsẹ̀ rájò ní, tá a bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀tẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò olóore ní ọ̀rọ̀ tó ń lọ nínú àwọn ìdílé wa, òun náà là mú sẹ́nu eléyìí tí à ń sọ̀rọ̀ nípa àwọn ìyàwó ilé tí wọ́n fi àwọn ojúṣe wọn sílẹ̀ láláì ṣe.
Wọn ò ṣe ẹni tó dẹ̀ fẹ́ ṣe, wọn ò jẹ́ ó ṣe, wọ́n ń dènà dé.
Àwọn ibi tó dẹ̀ máa ń forí ṣánpọ́n sí, tírú àwọn ìwà bẹ́ẹ̀ máa ń já sí, àwọn náà là ń sọ bí kọkùnrin kọ́ lọ fẹ́yàwó mi, tó bá dẹ̀ jẹ́ pé apá ọ̀dọ̀ obìnrin, ọkùnrin náà ló fi àwọn ojúṣe ẹ̀ sílẹ̀ lọ́dọ̀ ìyàwó ẹ̀ tí ò ṣe, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n wà nírú position bẹ́ẹ̀, Wọ́n á máa gé wa lẹ́ẹ̀kanná pé ọ̀dọ̀ àwọn ọkùnrin náà la jókòó sí.
yìí.
Wípé àwọn obìnrin ń kọ́ tó jẹ́ pé tírú ẹ̀ ń ṣẹlẹ̀ sí, pé kí ni káwọn ṣe, pé ṣé ọkọ ò tọ́jú àwọn, kò tọ́jú ọmọ.
Tírú ẹ̀ ń ṣẹlẹ̀ sí.
Irú ọkùnrin bẹ́ẹ̀ kò dẹ̀ ń ṣe pé wọ́n lówó lọ́wọ́ o, wọ́n lówó lọ́wọ́ o, ṣùgbọ́n ìfẹ́kùfẹ́ ìta yẹn.
Èmi tiẹ̀ ti róbìnrin kan tó sọ rí pé ṣó dáa bẹ́ẹ̀, àlè òun ló ń sanwó iléèwé àwọn ọmọ òun, ló ń sanwó ilé táwọn ń gbé.
Ṣé ọkọ ẹ̀ ò lówó lọ́wọ́? That's the question. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì máa lówó lọ́wọ́. Mo ti rí rí dáadáa tí ọkọ yẹn ó kàn ṣáà dislike ìyàwó ẹ̀ ni.
Ó kọ̀ bẹ̀rẹ̀ sí ní rùn sí.
Ó kàn bẹ̀rẹ̀ sí ní rùn sí.
Ogun ayé.
Ọmọ sick, á ní kó get out, kó fuck up.
Ìyẹn ò ṣojú lásán.
Á dẹ̀ kówó, ó ń lọ ṣe shopping fóbìnrin níta.
Káì.
Ó ń lọ ṣe gbá, ó ń lọ ṣàwo. Ìyàwó gan ò lè sọ pé nǹkan báyìí ló ń ṣe mí, á ní lọ kú dànù tó bá fẹ́ kú. Ṣé mi ni mo kó bá ẹni?
Àyẹn ti àyẹn ó nílò àdúrà gidi gan.
Ṣé wàá mọ nǹkan tó dá ọmọkùnrin yẹn padà sílé? Bóyá mi mọ, bóyá ó ní accident àbí nǹkan ni àwọn tó lọ ń kówó rọ̀gùrọ̀gùn fún tàbá sọ pé kó má bínú o, àwọn ò lè bá aláàbọ̀ ara ṣe.
Wọn ò lè tọ́jú ẹ̀.
Wọn ò lè tọ́jú aláàbọ̀ ara o. Gbà tí ọkùnrin tó wá jókòó sílé, tó má jẹ́ pé obìnrin tí ò rí ti ẹ̀rù tó ń rùn sí, tí ò fine,
ló ti wá ń ta sánsán.
Tó wá jẹ́ òun ló wá ń tọ́jú ẹ̀, tó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní ṣe má bínú. Àwọn tẹ̀ wọ́n lóyìnbó kan tó máa ń lò, ṣé ẹ sọ òyìnbó yẹn?
So, Over me.
I don't know what came over me. I don't know what came over me. Mi ti ẹ̀ mọ̀ nǹkan tó kọlù mí. Mi mọ̀ nǹkan tó kọlù mí.
Èṣù ni, èṣù ni.
Kíní kan kíní kan.
Jọ má bínú ìyàwó mi, ìwọ náà ni.
Ni ọmọbìnrin yẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kóun náà kẹ́rù òun báyìí nísìnyí.
Kóun náà máa lọ.
Kóun fi ẹ́ sílẹ̀ nírú condition tó wà yìí. Èmi tiẹ̀ ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé àwọn ọmọbìnrin kan náà wọ́n ní ẹ̀mí Ọlọ́run. Torí Ọlọ́run dáríjì mí, irú ọkùnrin tó wùwà bẹ́ẹ̀ ẹ̀ kọ́ lẹ́kọ̀ọ́ àbí ó sì yẹ kí
Ṣé mọ̀ páwa obìnrin ọkàn wa rọ̀.
Àwọn àǹtí ẹ̀ àti àwọn àbúrò ẹ̀ kọ́ sì wá fá àwọn kinní deficit díẹ̀ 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 díẹ̀.
Wọ́n wá gbé kúrò bẹ́ẹ̀.
Ah, ah.
Ọ̀pọ̀ kan wá rọ̀, àwa sì níyà gbogbo ayé, ọmọ ní gbogbo ọkùnrin jẹ́ lọ́wọ́ wa.
Olójẹ́ ń sọ fún irú ọmọbìnrin yẹn pé ó kú ọmọbìnrin ṣe, ó kú akíkanjú.
Bẹ́ẹ̀ ni, ọmọbìnrin ṣe akíkanjú ni.
Ó kú akíkanjú. So ó túmọ̀ sí pé ó ń ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ àwọn obìnrin náà.
Bẹ́ẹ̀ ni.
So eléyìí míì tó jẹ́ obìnrin míì tí ò lè forí tì, òun náà lead sí another.
Ah, á wá bí gbà, á wá bí lẹ́mọ̀.
Bẹ́ẹ̀ ni, a lọ, a lọ, a lọ, a di adáwà gbígbà.
Tí ó bá kó kúrò, tí ó divorce, òun náà wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá.
fi Ṣàdá.
Níbẹ̀ nílé ọkọ yẹn, a máa ṣojú ayé pẹ̀lú ẹ̀. Obìnrin dẹ̀ ló lábòsí jù. Obìnrin ló mojú ayé ṣe jù. Obìnrin ni ò rọrùn láti ṣọ́ jù.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọkọ onímọ̀ kan gẹ́gẹ́ bá ṣe sọ lẹ́ẹ̀kan pé tí ọkọ yẹn á ní obìnrin tí ò ṣe dáadáa tó dẹ̀ tí ọkùnrin ti ń gbádùn ara ẹ̀ ń ta, tí ọkọ ẹ̀ tó béèrè owó lọ́wọ́ ọkọ ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ náà lobìnrin náà ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ni. Ẹ á fún un.
Á ti sáré lọ ibi tó fẹ́ lọ, tó bá mọ̀ pé òun ṣe fẹ́ jókòó sílé Pẹ̀lú gbogbo rádaràda dáadáa tọkọ yẹn ṣe, Á ti sáré rìnrìn tó máa rìn lójúmọmọ.
sínú ilé ọkọ yẹn o. tọkọ yẹn ń ṣe. Á ti rìn tiẹ̀ lọ.
Tó bá ṣe ń bọ̀, á ti ra gbogbo nǹkan bẹ̀ dání. Á ti ṣe, á ti
Ọkùnrin gan kò tiẹ̀ ní ìdojúmọmọ nìkan gan, ọkùnrin tí ò cater fún ìyàwó tí ò òun gan náà ọjọ́ mẹ́ta mẹ́rin ó lè má wà lé.
Òun gan náà ó lè má wálé, ṣùgbọ́n obìnrin yẹn máa mọ̀ pé níwọ̀nba ìgbà tó fẹ́ wà nílé, òun fẹ́ satisfy ẹ̀ ni. Tó bá gbé gbá, tó bá lóhùn mọ́ gbé, ẹ má bínú sá.
Ẹ má bínú sá.
Ó gbá okùn mọ́ gbé, ẹ má bínú sá.
Tó ti àwọn ibi tí mo fẹ́ bọ̀rọ̀ lọ wípé èmi gan tí ò ready àti ṣojú méjì, tí ò ready àti jókòó sínú ilé ọkọ máa yàlè gan Ó lè òpókè kóun end up marriage yẹn nígbà tí ò yield, tí ò forthcoming.
gan. Tọkàn òun ò balẹ̀.
Ibi tí mo wá ń bọ̀ lọ ni pé ó wá lè jẹ́ góòlù ní irú ọmọkùnrin yẹn sọnù.
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ irú góòlù nù bẹ́ẹ̀, wọ́n á wá máa wá padà níbi tán ti ń ṣe mo fẹ́ jayé orí mi káàkiri ìgboro.
Likewise obìnrin náà.
Bẹ́ẹ̀ ni.
Tóun náà ṣùgbọ́n náà la sọ lẹ́ẹ̀kan tó ti sọ góòlù ọkọ nù.
Wọ́n ti sọ góòlù ọkọ nù.
Tẹ́lẹ̀ obìnrin tí ò bá kọ ẹ̀ jìyà ló wá ń
ló wá ń gbádùn.
Ló wá ń gbádùn.
Níbi tó ti jẹ́ pé àìbìkítà, mi ò lè wá kú, mi ò lè wá ṣe kinní kan. Ẹ dákun, wọ́n ní ohun tí kinní kan bá gbé sílẹ̀, òun ni ẹnu ewúrẹ́ ń tó. Tá a bá gbélẹ̀ báyìí, òun lẹnu ewúrẹ́ ń tó.
Tí a bá di gbogbo nǹkan tó yẹ ká dì mú dáadáa dáadáa, nǹkan tó jẹ́ àlùmọ́nì tiwa kò ní bọ́ sọnù lọ́wọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká fi àdágbà ẹ̀yẹn náà rọ̀ síbì kan. A lérò pé a ti bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin sọ̀rọ̀ lórí ká má fi ojúṣe wa sílẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà. Nítorí pé tí a bá ti tara ilé wa lọ́pọ̀ tán, a lè ríra mọ́ lọ́hùn.
Lọ́hùn.
Ká sáré lọ sí abala kíni kí n ṣe nítorí àsìkò wa ó ti sáré. Abala kíni kí n ṣe, ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu lóore ní ọmọbìnrin kan ló ké gbàjarè dé bá wa nínú ilé agodo.
Kàyéfì.
Lénìí, ṣèbí ìwọ náà wà níbí tó ní ọkọ òun, àwọn sì jọ ṣègbéyàwó, kò tíì pé ọdún 2.
Bẹ́ẹ̀ni.
Ó ní ó ṣẹ̀ ń gbẹ́nu lé ọdún 2, ó lè gbẹ́nu lọ́dún 3. Ṣùgbọ́n ọkọ ẹ̀ lover of children ni.
Ó nífẹ̀ẹ́ ọmọ púpọ̀.
Lover
Àwọn Father Abraham of our time.
Father Abraham, Father Abraham, pé ó ti wá fún òun ní gbèdéke wípé tó bá ti di ní bí oṣù 3 sẹ́yìn ló ń sọ pé ó fún òun ní gbèdéke pé tó bá ti di ìparí oṣù yìí, tó bá tún ti rí nǹkan oṣù burúkú kan, ìgbẹ́ni àfẹ́wé, mò ń lọ fẹ́ ìyàwó mi. Lọ́mọbìnrin wa ò pa òun dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ òun. Òun dẹ̀ mọ̀ wípé ìlànà Ọlọ́run ò ní ṣú.
Kì í pẹ́ ṣú.
Kò ní pé kò tiẹ̀ ní ṣú.
Pé kì í ṣú.
Pé òun mọ̀ pé Ọlọ́run máa dá òun lóhùn. Lòun bá gba ilé ìtajà ògùn lọ pé ẹ fún òun lógùn tóun ò fi ní rí nǹkan oṣù òun. Pé kí nǹkan oṣù dúró, ṣe bí nǹkan oṣù lọkọ òun ò fẹ́ rí. Pé bóyá táwọn bá wógùn tóun ò fi ní rí nǹkan oṣù, bóyá Ọlọ́run náà tún lè gbàdúrà òun along the line. Ló bá ra ògùn tí kò fi ní rí nǹkan oṣù. Ó ti wá di bí oṣù 3 báyìí. Gbàjarè tí ọmọbìnrin yìí ké fún wa ni pé ó ti di bí oṣù 3 báyìí. Inú ọkọ ti bẹ̀rẹ̀ sí ní dùn pé ìyàwó òun ti lóyún. Ó ti bẹ̀rẹ̀ sí ní ra nǹkan mọ́.
Ah!
Ó ní ó ti wá di báyìí, ó ní lọ́sẹ̀ tó ń bọ̀, òun máa tẹ̀lé òun lọ ilé ìwòsàn láti lọ ya scan.
Lọ ya scan. Ah! A dẹ̀ lè sọ miracle tí lè ṣẹlẹ̀.
Wonderful lọ́lọ́run wa. Ó ní ṣùgbọ́n ọmọbìnrin yẹn ní òun mọ̀ pé inú àgọ́ ara òun pé kò sí nǹkan kan tó jọ oyún.
Kábíyèsí Ọlọ́run.
Ó ní kí ni kóun ṣe?
Ah! Ọ̀rọ̀ ńlá.
Ayọ̀gbé ní kí ni kò ṣe?
Hey! Ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rèé o. Ẹ gbé yẹ̀ wò.
Ibi tí mo ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ lélẹ̀ àkọ́kọ́, tọkọtaya.
Ẹ má jà.
Olóyìnbó á ní don't run away from your fear, from your fears. Má sá fún ìṣòro rẹ, ìṣòro ẹ, nǹkan tó ń bà ẹ́ lẹ́rù.
Àwọn ẹ̀rù ẹ, ìṣòro ẹ.
Ó better kó dojú kọ kí kẹ wá àtúnṣe sí. Then ìmọ̀ràn rèé fún lọ́kọláya, pàápàá jùlọ àwọn àbúrò wa tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa marry nsìn lásìkò táwa yìí. Tòótọ́ ìwé mímọ́ ní ká máa bí sí, ká máa rẹ̀ sí. Ṣùgbọ́n nǹkan tí Bíbélì kọ́kọ́ fi lélẹ̀ fún ètò ìgbéyàwó ni pé láti jọ máa ní àjọṣepọ̀.
Bẹ́ẹ̀ ni, láti jọ máa gbé pọ̀.
Òun ni primary.
Kò tí ẹ sọ pé kò nínú Bíbélì gan ni kọkùnrin kó fìyà ọkọ ẹ̀ sí obìnrin.
Nítorí ìṣekúṣe kó má máa ṣe káàkiri.
Kó jọ máa gbé pọ̀.
Ó dàbí pé
Ọmọ kan dàbí added advantage ni.
Wípé sex, ìbálòpọ̀ ní ohun àkọ́kọ́ tí Bíbélì sọ. So yẹn ni pé brother yẹn bí n pé kò nífẹ̀ẹ́ ọmọbìnrin yẹn kó tó fẹ́ o, torí kó fẹ́ bímọ.
Torí ó fẹ́ bímọ ni. Má jẹ́ ká yọ kúrò pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ló jẹ́ pé ìfẹ́ ọmọ náà ṣe ń wọnú ìgbéyàwó.
Òun náà ni, òun là ń sọ, òun náà lẹ́yìn sọ pé ká máa advice ara wa bẹ́ẹ̀.
Pé kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Níbi táyé dé sí, oríṣiríṣi ọ̀nà ni lọ́kọláya fi lè ní ọmọ. Kò wá yẹ kí wàhálà kábọ̀ torí pé ọdún 2 sí ọdún 3
Mo lọ fẹ́yàwó mi ní ọdún Tó tiẹ̀ jẹ́ pé àwọn olóyìnbó gan wọ́n fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé tí lọ́kọláya tó bá jọ fẹ́ra wọn, kó tó lè dojú pé àgàn làwọn kó ara wọn, ó gbọ́dọ̀ ti pé ọdún kan gbákogbáko kó máa lọ sí bí ọdún 2 yẹn. Ó túmọ̀ sí pé ẹ sì nílò láti kọ́kọ́ jọ mọ wá ara yín, ẹ lè miss ovulation period ara yín, ẹ lè ṣe oríṣiríṣi nǹkan Yẹ ká gbájẹ́ bó ṣe ń sọ, kò yẹ kó yẹ ká jẹ́ pé ọmọ la máa fi máa ṣáájú.
Bẹ́ẹ̀ni, tẹ́ ẹ calculate dáadáa. Wẹ́ ọmọ yẹn tó ní pé kí ni kóun ṣe, tán bá ti lọ sọ́dọ̀ dókítà, tán ti ya scan, ó máa come out ní o. Kán wá solution, kán fèsì fi ẹ̀wọ̀n. Ìyàwó á mọ̀ pé òun ti ṣe nǹkan tí ò dáa, ọkọ náà á dẹ̀ mọ̀ pé àwọn náà ti ṣe nǹkan tí ò dáa.
àwọn náà ti ṣe nǹkan tí ò dáa Because àwọn ló tì í.
Yes, á dẹ̀ nígbà tó yẹ kó jẹ́ kí n gbádùn.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni wọ́n ti lọ tì ṣe nǹkan tí ò dáa bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀.
Èmi ti rí ọmọbìnrin kan rí tó ní bàbá ọkọ òun àbí nǹkan, ó ti òun ṣe nǹkan tí ò dáa tán nínú ìgbéyàwó díẹ̀ ló kù. Nígbà tí ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé tí ò tí lóyún tán wá kí yín ní ọdún tán gbéyàwó, tán wá kí yín sílé ọdún, tí bàbá ọkọ bá lọ wá lọ mú agbádá jáde, aṣọ tí máa wọ̀ lọ́jọ́ ìkómọ ẹ̀ rè. Ìyàwó yẹn bá ní òun bá wò ó pé yé, ah, eré burúkú ni wọ́n ń léwùn yìí.
Wọ́n fi bàtà kinní sóun lẹ́sẹ̀ kóun máa sáré lẹ́lẹ́lẹ́.
Ah ah, pé àgbàlagbà, aṣọ tí máa wọ̀ lọ́jọ́ ìkómọ ẹ̀ rèé o, ìyàwó tí ò tí ì lóyún.
Àti rán sílẹ̀.
Ó túmọ̀ sí pé o nílò láti wá wá kún ìrìn ẹsẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti ṣàṣìṣe.
Bẹ́ẹ̀ ni.
Ta sí àgèrè.
Ó ní mò ń sọ pé ọ̀pọ̀ irú nǹkan tí ọkùnrin yìí ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ti fi rán ní àṣìṣe nítorí àìlè ní sùúrù.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ gbé oyún àlè wọlé.
Wálé. Ibi tó bá ti sọ Then lọ try, òun náà ló kúkú ń tì mí, òun náà ló ń mi, mo nífẹ̀ẹ́ ọkọ mi.
Ọ̀pọ̀lọpọ̀ lọ wá ọmọ níbi tí ò yẹ kó wọ́ ọmọ lọ.
Nígbà tẹ́yìn náà lẹ́ nífẹ̀ẹ́ ọkọ yín, ẹ fẹ́ sílẹ̀. Ṣé ìgbà tí ṣùkú àgbàdo ní ó fún yín ní oyún tibí tẹ́ fi lọ ṣe àṣemáṣe? Ẹ dákun, ẹ ọmọbìnrin, gẹ́gẹ́ bí àmọ̀ràn tí wọ́n ń gbà lọ lọ́wọ́ ni pé kó come out tí wọ́n bá ti lọ ṣe scan.
Bẹ́ẹ̀ni, Ohun tí mo ṣe rèé o. Nǹkan tí mo sọ pé kó kọ́kọ́ lọ ṣe scan ni pé nígbà tí wọn kúkú dáwọ́ ti bí dúró. So ó ṣeé ṣe kó jẹ́ pé miracle ti tán bá wá dọ̀hùn tí ò sí ìyanu.
Kí ìyanu náà dẹ̀ tún lè ṣẹlẹ̀ kó tó máa jẹ́wọ́. Tí ò rí ìyanu.
Tí ò rí ìyanu, Ọlọ́run jẹ́ àrí ìyanu.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Kò bá dáa kó sọ pé ìwọ ló tì mí báyìí báyìí o, tó bá jẹ́ pé ohun tẹ́bí máa dá sí ni, tó bá jẹ́ pé ohun tó olùṣọ́ àgùntàn wọn máa dá sí ni, tó bá dẹ̀ pé medical attention ni wọ́n need, kí wọ́n tètè lọ ṣe.
Kó tètè lọ gbájúmọ́.
Èèyàn kì í sá fún ohun tó ìṣòro ẹ̀ o, ó máa jókòó lẹ̀dí ẹ ni.
Ṣùgbọ́n ṣé ìwọ wàá rò pé ọkùnrin tó ti wà desperate báyìí láti lè scan yẹn, ó lè ní kó padà sílé ìyá ẹ̀?
Bẹ́ẹ̀ni. Ó ṣeé ṣe, á fi láàmú ojútùú sí náà ni. Ó lè tó bá máa fa kó sì lọ sílé wọn náà, kó sì lọ náà, wọ́n á yanjú ẹ̀. Tọ́lọ́run bá ní wọ́n máa continue ìrìn àjò wọn, wọ́n á continue ẹ̀.
Wọ́n á continue.
Tọ́lọ́run bá dẹ̀ ní pé
Ibẹ̀ ló máa tán sí. Tọ́lọ́run
wọ́n bá bẹ ọkọ títí títí tí ò bá gbà.
Tí ó bá gbọ́.
Tó bá dẹ̀ wò pé òun afẹ́yàwó mi tẹ́mi ìyàwó
Tó bá bẹ̀ títí títí lórí ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé òun ni cause.
Àbí tọ́lọ́run bá dẹ̀ sọ pé ó máa ẹlẹ́dàá tiẹ̀ o, wọ́n máa fẹ́yàwó lé fóun náà tó bímọ ni, tára ẹ̀ bá lè gbà, kó jókòó síbẹ̀.
No wàhálà. Ó dá abala kí ni kí n ṣe, òun náà là bọ́ sí. Ọwọ́ tá a sì fi jọ̀nàná náà lé ní tá à ń béèrè pé kí ni kí n ṣe, òun náà lẹ́ ń gbọ́ yìí. Tí èròǹgbà tí yín tó bá wá yàtọ̀, ẹ bá wa tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́. Ẹ fi sí Kaftan Television Yorùbá, a máa rí ń bẹ̀, a sì máa fún yín ní èsì tó dáa. Ẹ tó bá jẹ́ orí àwọn ẹ̀rọ ayélujára wa náà lẹ ti fẹ́ wá dáhùn. Bó bá ṣe rí lọ́dọ̀ tí yín, nǹkan tẹ́ bá fẹ́ kí ọmọbìnrin yìí kó ṣe, ó ti ké gbàjarè, ó ti wà handicap báyìí, ẹ̀rù gan ti ń bà á. Nítorí ó ní ojoojúmọ́ lọkọ òun fi ń kẹ́ òun. Rice cream ní léèní, shawarma ní lọ́la, wọ́n ti ń ra nǹkan ọmọ tí ò sì tíì ṣe oyún. Kí ni kí n ṣe? Lọmọbìnrin ké gbàjarè. Tó bá ṣe rí lọ́dọ̀ tí yín, ẹ jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ ká máa fi àdágbà ètò tèmi náà rọ̀ síbì kan níyàn ṣe ọlọ́kà ṣe. Gbogbo yín tàjọ ṣètò, gbogbo yín pátápátá náà là kí. Gbogbo yín tẹ̀yin náà ń fi àmọ̀ràn tiyín fún wa bá a ṣe ń sọ tiwa ń bì náà lẹ́yìn náà ń sọ tiyín nílé. Ẹ ṣé gan ni. Kó lè dáa náà ni à ń ṣe níbi tá a jókòó sí. Èkejì mi, ó yá, jẹ́ ká máa palẹ̀ mọ́.
Ká máa fi àdàgbà ètò rọ̀ lọ́jọ́ tòní. A lérò pé ẹ̀yin náà ti mú ẹyọ kan tàbí méjì mẹ́ta nínú gbogbo abala abala tí a ti ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ ti lọ́kọláya ní òwúrọ̀ òní. Ká wá fìrè àti ayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la.
Ní àṣẹ Èdùmàrè.
Èdùmàrè.
Ire àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ̀ wa. Ilé wa yóò máa dùn, kò ní kan láṣẹ Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi.
Àmín ọ̀pọ̀.
Ẹ pàdé mi lórí ẹ̀rọ alátagbà Instagram àti TikTok lórí ayọ̀ngbénú_alága.
Underscore alága.
Ayọ̀ngbénú_alága. Ẹ lápá ọ̀dọ̀ tèmi, mo sọ pé kárìíra pẹ̀láyọ̀ lówùúrọ̀ ọ̀la.
Ó dẹ́ ẹ, o ṣeun èkejì mi, o ṣeun gan ni akó àtótónu látàtàárọ̀. Ipa ò ní pè wọn aláṣẹ Ọlọ́run ọba. Gbogbo àwọn ọlọ́wọ́ bọ́tìnì tàjọ ṣiṣẹ́ pátápátá náà là ń kí Ìsẹ̀ráfẹ́ Wáídì náà yọjú sí wa lénìí àti ẹ̀mí ìsì ẹ̀ àmì ìsì ẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Wáídì yọjú o. Táíwò náà ṣe tiẹ̀, Táíwò náà ṣe ń bẹ̀.
Òun náà yọjú.
Olúrántí.
Ẹ Olúrántí mi.
Ká máa ké HR, HR wá yọjú sí wa.
Olúrántí mi. Ah, HR yọjú gangan lénìí, ṣe Janet.
Janet.
Ẹ Sarah gan yọjú, òun gan kí wa tológun tológun, ó kí wa tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Ẹ ṣé gan ni, Ọlọ́run á máa bá wa ṣe. Ẹ ká sì máa tún kí ọ̀gá àgbà pátápátá náà, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kaftan Television Yorùbá, King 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 Adébáyọ̀ fúnra ra wọn, àti ọ̀gá mi náà tí wọ́n wà ní Ondo, táwọn náà ń ṣe ọwọ́ lómi lọ́wọ́lọ́wọ́, Mr Stephen.
Bàbá àkókò nù.
Ẹ ọ gbogbo wọn tí wọ́n fún wa ní àǹfààní láti lè jókòó láti lè máa bá ẹ̀yin náà sọ̀rọ̀ kan tàbí èkejì.
Ká máa jíròrò.
Ipa ò ní pín yín, kò sẹ́ni tó máa kánjú kó nínú wa láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé náà, tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin náà lá máa bá àwa náà lá lè máa wá lọ́pọ̀lọpọ̀ ìgbà nínú ilé wa tá a wá ń fọn rere látàárọ̀ náà. Ẹ jẹ́ kó máa dùn.
Kó máa dùn, kó máa dùn bí oyin.
Ẹ jẹ́ ká máa sọ wọ́lẹ̀ gbogbo ẹ̀ náà kọ́ ni kókó.
yùngbà Kí là ń bá ká gan
kókó kókó.
Ká jẹ́ kó dùn, ká lè dọ̀wẹ́kẹ̀ ìwọ̀n bọ́wọ́ tó bá wà.
Ọkọ àtìyàwó mi ò lè jọ dọ̀wẹ́kẹ̀, wọ́n jọ lè ṣeré pọ̀.
ìwọ̀n bọ́wọ́ tó bá wà ká ná lálàáfíà, kò dìgbà tó bá gọbọi.
Bẹ́ẹ̀ ni, bó bá jẹ́ popcorn lówó ká ẹ rà ká fi ṣeré.
Bẹ́ẹ̀ ni, bá a lè ra sílé ńlá tó ń tà ní 3,000, kára tó ní nylon. Ká jẹ
₦100, ká jọ ṣeré, ẹ̀rọ lọ́rìn dòdò sí ẹ, lọ fún window shopping, kò dìgbà tẹ bá náwó.
Bá ra nǹkan, kò tẹ̀ dìgbà tẹ bá lọ́hùn.
Bẹ́ẹ̀ ra nǹkan, ẹ lọ wò ó, ẹ lọ fojú wò Ẹ wo irú tẹlifíṣàn tẹ like tẹ máa padà wá tó wó bá dé.
Ẹ fojú lóúnjẹ.
Ẹ wo irú fíríjì tẹ máa like láti gbé sínú yàrá yín.
Irú washing machine. Irú bẹ́ẹ̀dì tá a fẹ́ change tó máa kilẹ̀ dáadáa.
Ẹ window shop lọ, kí gbogbo ẹ̀ kó máa ṣe kí ni, kó máa ṣẹ̀ǹgẹ̀mẹ̀ntò nínú ilé wa. Inú ilé wa máa dùn ní láṣẹ Ọlọ́run bá. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ìkejì mi jẹ́ máa juwọ́. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.